Lásán ni ìgbà tí ò rí bí tí sẹ́ńjì ti ń wọlé, ká máa rówó, ká lè máa pa wúwo. Lélelelelelelele. Ọ̀nàrẹ́bù bọ̀bọ̀ láìpẹ́ rẹ̀ jẹ́ wà láì. Inú mi sì ń dùn pé mo pàdé yín. Bó ṣe lọ́ọ̀yà mi lèèyàn pàdé báwọn. Eléri ibú kìkì dẹ́jọ́ ní ọmọ ro àwọn ni. Bó sọ ọ̀nàrẹ́bù mi lèèyàn pàdé báwọn. Nǹkan ọyọ̀kan lẹ́mọ̀ gbọ́ tí ọmọ sọ lórí ìjòkó, give me another block now. Òun ò ní fún yàn lówó. Ọ̀nàrẹ́bù eléyìí ń fún yàn ọjà sí. Ẹjá padà sọ́dọ̀ ẹ̀yìn. Ṣèyí o, ṣé kí n padà sọ́dọ̀ wọn? Sọ̀rọ̀ wo tọ̀dọ̀ rẹ, mo kàn fẹ́ kọ́ wá special lókì. Ìfẹ́ kọ́ pariwo náà hàn náà o. Àǹtí, aláwọ̀ ní jẹ́ ẹgbẹ̀mí ṣe yìí. Lóko lọ́sẹ̀ yìí ní ọ̀rẹ́ yìí rẹ̀. Bóbìnrin bá rẹ́yìn ọkùnrin kọ̀dà. Gbogbo bí tó bá jókòó sí yọmọ fọ́nbù.
Mo wà lẹ́yìn kùlé níbi níbi pàgọ́lá yẹn.
Ọmọ ẹgbẹ́ bọ̀bọ̀ yẹn ò yé.
Mò ń kámẹ́rà.
Àmọ́ tọkùnrin bá rẹ̀yìn àbò.
Kí nìyẹn?
Bólú àrẹ bá ń bọ̀ lókèrè o. Èpè yọmọ sẹ́.
Kí nìyẹn?
Àwọn ẹgbẹ́ lórí ibú rẹ̀ ní ń bọ̀
Hello, kí ni?
Ẹ̀yìn ẹbí pé kí ló fàjà àwọn ọgbọ́n kò ẹni tó ṣépè fún pẹ́lẹ́ rí ibú kí ló fàjà.
Ọba agbẹ́jà wá fún ìjọba
Ó yẹ kó jẹ́ yé wa wà láì kò ní jẹ́wọ́. Ọkọ yẹ kó sọ pé ó ti balẹ̀ búrẹ́dì òun jẹ́. Bàbá lọ́wọ́